Health. At least from one speaker that I saw today on Facebook, that speaker said, we don't know what she went through in that marriage. That that marriage has affected her. Even that person said that before we started hearing things, Nita, that she has been enduring a lot in her marriage. That that marriage, ó fẹ́ yà ní wèrè. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ wá ń ba bẹ̀bẹ̀ pé kó padà sínú marriage yìí? Kò yé mi ni o. Mo fẹ́ understand ni o. Ẹlẹ́ẹ̀nífẹ̀ẹ́ ẹni bọ̀dá Fẹ́mi, ẹ fàyàwó yín mọ́ra, but ẹ̀yin lẹ kọ́kọ́ sọ pé nínú marriage òun àti bọ̀dá Fẹ́mi, ẹ lórí ẹ̀ ti yí, ẹni marriage yẹn ti so affect ẹ̀, ipe kò mọ nǹkan tó ń ṣe, pé in short kó bọ́ síta ni ló kù. Ẹni nǹkan tó fà á tó fi ń sọ àwọn nǹkan tó ń sọ nìyẹn, because she's already affected. So why are you begging this man to take her back? Why are you asking her to go back to that marriage? Make it make sense. Ẹni tó make èèyàn láti wà bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ ń bẹ̀ pé kó wá gbà padà. Ṣé kò ṣe pé kẹ́ sọ fún yín pé ibo ló fẹ́ padà sí, kó ẹrù ẹ kó máa sá lọ? Kí ló dé? Tó bá tẹ̀ jẹ́ wípé òun ìfẹ́ ló kó sí lórí, tó jẹ́ wípé ẹ mọ̀ pé sometimes love, even when somebody is spying you, you still want to stay with that person. Let's say pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, orí títí ẹ ti dàrú, kò mọ̀ nǹkan tó ń ṣe mọ́, ló ṣe fẹ́ padà síbi tó ti fẹ́ pa, ló ṣe fẹ́ padà síbi tí nǹkan ti ṣe, tí wọ́n ti tó ti affect ẹ̀. Let's say pé òun ìfẹ́ ló ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ surround ẹ̀, kí ló dé tẹ́ ẹ ṣe ń bẹ bọ̀dá Fẹ́mi? Kí ló dé tẹ́ ẹ ń pe bàbá bọ̀dá Fẹ́mi pé kàn jọ kó kí bọ̀dá bàbá Fẹ́mi o, bọ̀dá bàbá Fẹ́mi tó máa ní stroke, ẹni kan jọ kó wá bá bẹ̀bẹ̀? I don't understand. Kò yé mi ni. Mo ṣe Ọlọ́run rí inú mi pé question tí mò ń béèrè, genuine question ni. Ibi tí wọ́n ti bà ayé ẹ̀ jẹ́, according to you, Fẹ́mi ò fi lọ́kàn balẹ̀, Fẹ́mi ò fi lọ́kàn balẹ̀, inú hílà hílo ló wà nínú marriage yẹn. She's not herself. Even somebody said she's a different person before Femi married her and after Femi married her. I am not here to argue because I don't know all those things. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀, nǹkan tẹ́ sọ lèmi ń sọ fún yín. Ẹni ọ̀tọ̀ níbẹ̀ ṣe mọ̀, she's a very lively person, she's a very kìnnìkan kìnnìkan person, that that marriage sucked. Ẹ̀yin kan tún sọ débẹ̀. You said that marriage sucked the life out of her. I understand. I am not here to argue what you have said because you know her, I don't know her. But how can you same people, you are now the one still begging this man to continue? On what ground? You want to buy her? Ṣé ẹ nífẹ̀ẹ́? Ṣé ẹ fẹ́ kó kú ni? Tẹni kó padà sínú hílà yìí lo tó ti kúrò. Torí tí ẹ ò bá pé tó fẹ́ padà sínú hílà yìí lo. Kí ló dé? Tẹ́yìn ṣe ń encourage ẹ̀ pé kó padà sínú hílà yìí lo kó lọ kú. Ṣé ẹ fẹ́ pa ni? Ẹ dẹ̀ jẹ́ kó rọra máa lọ láyọ̀ àtàlàáfíà. The rest sanity ẹ̀ tó kù. Kọ́lọ́n kó bá mi pèsè ọkọ títí ẹ̀ fún tá a gbà pẹ̀lú bùkátà ẹ̀. Kí ló dé tẹ fẹ́ force ẹ̀ sórí Fẹ́mi tí ó wúlò, tí ó gbádùn, tó ti bà yí ẹ̀jẹ̀, tó ti jẹ́ kó rí ẹ̀ yí? Kí ló dé tẹ ní kí Fẹ́mi gbà padà kó lè parí nǹkan tó bẹ̀rẹ̀? Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Are you not thinking? Ah, it is well. It is well. Mo kàn fẹ́ nǹkan ẹyọ kan tí mò ń sọ ni pé ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn ọmọ wa ọkùnrin, àwọn ọmọ wa obìnrin tí wọ́n ń dàgbà, gbogbo nǹkan tá à ń ṣe, all this our shenanigans, wọ́n ń rí. Ẹ jẹ́ ká wà mindful. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá. Mo ṣe fídíò kan, èèyàn kan lọ kọ sábẹ́. Mo ní ha, mo ní videos wọn tí mo máa ń rí, ẹ mọ̀ pé mi, Ọlọ́run má jẹ́ kán fi agbami ìfẹ́, Ọlọ́run má jẹ́ kán fi gbé mi lọ. Mo ní fídíò wọn tí mo máa ń rí, mo ní mo máa love wọn papọ̀ nínú fídíò kan, ara àwọn fídíò tí mo gé yẹn. Mo ní videos wọn tí mo máa ń rí, the way tó ṣe máa ń ṣe, ah, mo ní mo máa love wọn o. Mo ní mi ò mọ̀ ìyàwó Fẹ́mi tẹ́lẹ̀. Mo ní so òun ni mo mọ̀ and I just love them together. Mo ní ọ̀, mo ní mà nífẹ̀ẹ́. Èèyàn kan wá kọ sábẹ́ comment section mi. Wọ́n ní Sisi Dúpẹ́, ṣebí nǹkan tẹ́ ẹ rí ń ta nìyẹn, ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ni? Wípé ó lè jẹ́ wípé ẹ̀mí ẹ ti fẹ́ bọ̀, ó kàn ń ṣe fídíò yẹn ni. Wípé ẹ mọ̀ nǹkan tó ń go through. So if that is true, if that is where you stand, That everything we see on social media is just pretense. They are not happy. She's not happy. Why are you encouraging her to go back to that man? Ó mo ṣe ní, I am not blaming her for wanting to go back, because there is something, ẹ̀yà mi lóyìnbó yẹ kíní kan báyìí tí wọ́n sọ wípé èèyàn máa ń wà attached sí ẹni tó bá abuse ẹ̀. Ẹ rán mi létí orúkọ tó ń pe kíní yẹn, ẹ máa ń sọ orúkọ yẹn ń bì báyìí. T-Lloyd, are you here? What's that name for that person tó máa ń wà, tó máa like ẹni tó bá ń ṣe nǹkan fún yẹn? There is a name for it. Codependence, trauma bond, trauma bond. So èmi ò blame Tóun ipe ó fẹ́ padà lọ bá Fẹ́mi o. Tó bá jẹ́ pé Fẹ́mi ni problem ilé ayé ẹ̀ tó dẹ̀ sì fẹ́ padà lọ bá, I am not upset with her for going back. Don't get me wrong, because if it is true that what she's experiencing is trauma bond, tó jẹ́ wípé you still want to go back to that person that is causing you pain, so ó possible kó lè jẹ́ pé bóyá nǹkan tó ń ṣe tó, but àwa tá a wà ń ta, ẹ̀yin tẹ́ súnmọ́, tẹ́ wà ń ta, tẹ́ ẹ mọ̀ pé kò ń ṣe trauma bond, tẹ́ ẹ mọ̀ wípé whatever tẹ́ ẹ ń sọ òótọ́ ni, wípé wọ́n ti frustrate ẹ̀, kí ló dé tẹ́yìn náà ń bá bẹ̀bẹ̀? Kí ló dé tẹ́ ẹ fẹ́ kó padà? Now mo fẹ́ sọ fún gbogbo wa ń bíbà, from the side of family, mo fẹ́ lọ sí side of family member. Mélòó nínú wa la máa gbọ́ voice note ìyàwó ẹ̀gbọ́n wa àbábúrò wa níbi tó ti ń sọ wípé lálá tó lọ sókè àbúrò àbẹ́gbọ́n wa, ilẹ̀ ló ń bọ̀? Èmi ò sọ fún yín pé bóyá ṣe, bóyá kò ní ṣe o, but tẹ bá sọ wípé kò lè ṣe, tó bá lè ṣe ń kọ́? Tẹ bá ní kò lè ṣe, tẹ bá ló lè ṣe, tó ò bá ṣe ń kọ́? That is what I am saying. So if you are family member tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ ń blame family Fẹ́mi ni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí o, ẹ̀yin tí mo ẹ̀yin family fẹ́, ẹ̀yin tẹ́ ń blame family Mr. Fẹ́mi ni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí o. Tẹ́yin bá jẹ́ nínú family títí yín tó jẹ́ pé tẹ́ bá gbọ́ níbi tí ìyàwó ẹ̀gbọ́n yín àbábúrò yín tó ti ń sọ̀rọ̀ ẹ̀, tẹ́ máa wò wípé kò mean ẹ̀, tẹ́ máa fà á mọ́ra, àtẹ́wọ́ yín rèé. Kudos to you. Maybe you know that person, bóyá kan tí kíkẹ́gbọ́n yín tó fẹ́, ẹ ti mọ̀ wípé bó ṣe máa ń hùwà nìyẹn, wípé bínú ẹ̀ ò dáa, so ẹ ní kà sí. Kudos to you. But kí ló dé tá a máa wá blame ẹbí tán gbọ́rú ẹ̀ tán nírọ́ o, tán ní ó yá ọmọ wa o, kó sílé o? Kí ló dé tá a fẹ́ blame wọn? I know there might be families that won't find anything wrong in it, that will still encourage the marriage. It's okay. But why are you blaming? Stockholm syndrome gangan ni mo fẹ́ rántí. God bless you. Tó bá ní family tó máa gbarú ẹ̀, tó máa gbọ́, tó dẹ̀ máa dúró tìyàwó yẹn, oh my God, kudos to you that you know that person so much pé kò lè ṣe, inú ló bí tẹ̀dẹ̀ sọ pé ó yá, ó yá, yá, fàyàwó ẹ̀ mọ́ra kẹ́ ẹ parí ẹ̀. That is you. You are not Oga Bello's family. That is you. That is what you can do. So tí àwọn ẹbí bàbá Bello táwọn bá ní nǹkan táwọn gbọ́ yìí, ó yá, Fẹ́mi, jọ nítorí Ọlọ́run, ẹ pọ̀ lọ́wọ́ mi, máa bọ̀ lé. Kí ló dé tẹ́ fẹ́ tẹ́ ń bú wọn pé they can do better, kán jẹ́ kán parí ìjà? Why? Why? Because èmi mo ti sọ ó, mo ṣe ní mi ò ní ìdá ti gbọ́ any more thing. Mo ti sọ tẹ́lẹ̀ ipe tí Fẹ́mi bá gbà padà, èwo ń tèmi láti sọ pé Fẹ́mi má gbà padà? But tí Fẹ́mi ò bá wà gbà padà, èwo ń tèmi láti bínú sí Fẹ́mi pé kò gbà padà? Èwo ń tèmi láti bínú sẹ́bí yẹn? Because tẹ́bí yẹn bá gbà padà, mi ò lè bínú sí wọn pọ́n gbà padà. So kí ló dé tí mo máa bínú sí wọn tí wọn ò bá gbà padà? Àlàyé tí mò ń ṣe nìyẹn. Àlàyé tí mò ń ṣe nìyẹn. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa, àwa obìnrin tá a wà ń bí báyìí. I don't know how many young ones are here that are listening to me, but help me to cut this part, I beg you, to help me play it to our younger ones that are coming up. This thing called marriage, It has its ups and it has its down. Sometimes we pray that the ups is better for that ups to be more than the down. That's the prayer. You understand? But pé kò ní sí down nígbà míì, ó máa wà. But down póríṣiríṣi. Now, táwọn down kan bá wá, nothing gives you the right, whatever the down. Ṣẹ́rí, the only reason tíyàwó kan fi máa wà justify láti fẹ́ ba ayé ọkọ ẹ̀ jẹ́ is tó bá ní concrete evidence ipe ọkọ òun fẹ́ bayé òun jẹ́, ẹ gbọ́ nǹkan tí mo sọ, tó bá ní evidence ipe ọkùnrin tí ń bá kọ́kọ́ bayé ẹ̀jẹ̀ á bayé mi jẹ́, kò ń ṣe pé bayé ẹ̀jẹ̀ pé ó gbóbìnrin o. Ṣe ríru kínní, bóyá ó fẹ́ bayé ẹ̀ jẹ́ in the sense that o ti gbọ́n bì kan pé ó fẹ́ pa ẹ́, àbí o ti gbọ́ pé ó ti sanwó fáwọn agbanipa, kó wá gather evidence yẹ, kó gbé lọ sọ àgọ́ ọlọ́pàá pé ẹni ìfẹ́ pa mí, evidence rèé o, káwọn ọlọ́pàá kọ́ bẹ́ẹ̀ gbé, kọ́ bẹ́ẹ̀ sọ sínú túbú, kó wà díẹ̀, kó wà ń bẹ̀ for life, then you are justified. But tó bá jẹ́ pé ó ń kóbìnrin ẹ, ó pẹ́ wọlé, mi sọ pé ó dáa o, because gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé inú ló bí, mélòó nínú yín? Mo fẹ́ mọ̀, because mo ti lọ káàkiri, mo fẹ́ mọ̀ nǹkan tí Fẹ́mi tó ṣe fún. I want to know nǹkan tí Fẹ́mi ṣe fún tó fi bí. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ lè ṣe bẹ́ẹ̀, mo understand, but mo fẹ́ mọ̀ nǹkan tí Fẹ́mi ṣe fún tó fi bínú bẹ́yẹn. I'm just curious to know. I'm curious to know because nǹkan tẹ́mi ń gbọ́, mo ṣe ń wò pé maybe there is more that we don't know. Nǹkan tẹ́mi ń gbọ́ òun ni pé bóyá Fẹ́mi ó ń tojú bọ, ó ń ní girlfriend, àbí ó ń cheat. Mi ò ní kò tó torí fún ẹ láti bínú sọ́kọ ẹ, but mò ń bi wá pé ṣó tó torí, ṣó tó torí ká fẹ́ bà tẹ́ni yẹn jẹ́? Tá a bá sọ pé kò lè ṣe, tó bá ṣe ń kọ́? Ìbínú ò mọ̀ pé olówó òun ò lágbára. Ṣe bíbí báyìí la wà tó ìyàwó ti pa ọkọ? Ṣe bíbí báyìí la wà tí ọkọ ti pàyàwó? Built of resentment ni, anger ni. Ó máa build, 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 and if you don't know how to manage it, it will just come out bam one day and you will do something that you will regret. Kí lẹ rò pé mo ṣe máa ń preach wípé tó bá ti rí pé ó ti ń ṣe ẹ́, tó ti ń rí ọkọ ẹ, ọkọ ẹ tó wá ń sọ̀mù sí ẹ tẹ́lẹ̀, all of a sudden, all of a sudden, nínú 365 days in a year, 300 days out of it, you see him like be monkey, òun rí báyìí inú run ẹ, don't stay in that marriage. Sínú ọkọ ẹ bá ń bí ẹ ju bínú ẹ ṣe ń dùn, bí inú ẹ ṣe ń dùn sí lọ, ha, run. Mo ń ṣe example àwọn marriages táwọn kan ẹ rò pé ọjọ́ kan ló bẹ̀rẹ̀ ni. Ọjọ́ kan kọ́ ló bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ọjọ́ kan kọ́ ló bẹ̀rẹ̀. Recently, bọ̀bọ́ kan báyìí tán ní ìyàwó ẹ̀ ti fi iṣẹ́ dé, ó ṣe kinní kan, ó kàn mọ́bẹ̀, ó lọ gún. Ṣé èrò pọ́jọ́ yẹn ló bẹ̀rẹ̀ ni? Ọjọ́ yẹn kọ́. Marriage is a beautiful thing. The way people talk about marriage online sometimes, máa máa wò ó pé, ah ah, marriage is a beautiful thing between two people that understand each other. When you stop understanding each other and you cannot find your way back to love, let each other go. There is no need for anybody to buy for anybody. There can never be a justification for me. They can never be a justification. What we are encouraging, I just want us to be careful. Tọkùnrin bá nàyàwó ẹ̀, àwa tá a máa ń wà níbi lélẹ́yìí tá a máa ní whatever happen, kí ló dé tó nàyàwó ẹ̀? But we are saying that it is okay for a woman to spit all that out because she is hungry. I told you I saw a video today where somebody said she will ipe lójú ọkọ òun pé nǹkan tí ìyẹn Aládùkẹ́ sọ yẹn, ó lóun máa ń sọ nǹkan tó ju bẹ́ẹ̀ lọ fọ́kọ òun. And I sat there and I think, what kind of marriage is that? Where you've been comfortable to say all that. So ọkọ mi máa ṣe nǹkan tó bí mi nínú tí màá wá sọ fún wípé mo máa bà tiẹ̀ jẹ́, gbogbo nǹkan tó ń dùn ẹ́ nínú, màá make sure pé ó bàjẹ́, màá jẹ́ kí bàbá ẹ ní stroke, màá pa ẹ́ lọ́mọ, màá parọ́ mú ẹ pógológo ló ń lò. Mò ń sọ ẹni tó sọ̀rọ̀ yẹn ni mò ń sọ o. Ó ní nǹkan tí yan Aládùkẹ́ yẹn sọ, ó lóun máa ń sọ lójú ọkọ òun tínú bá bí òun. So ṣé wá rí bóyá ọkọ tí Ọlọ́run fún wọ, ọkọ tiẹ̀, à Ọlọ́run dání ọjọ́ Sunday, Ọkọ ẹ̀yìn ó ní sùúrù, ó bá sọ́dọ̀ láàkàn rẹ́rìn, àkàn wọ́kèwé, kò dẹ́ ẹ lóhùn. Kí ló dé tá máa wá blame ọkùnrin tó gbọ́rú ẹ̀, tó gbé báàgì ẹ̀, tó sá lọ? I don't know if you guys understand where I'm coming from. Somebody said òun sọ fún ọkọ òun, òun sì wà nílé ọkọ yẹn dèní. Tọ́lọ́ bá fún ọkọ tiẹ̀ ní sùúrù tó fi ń sọrú ẹ̀, tó ń sọ tọpẹ ò dẹ̀ mind, tó kàn wò pé wọ́n kó bó ṣe ń ṣe é lọ. Kí ló dé tá a máa wá bá ọkùnrin tó ní, "Ah, eléyìí tó sọ ìpọ̀ jù, I can't deal with you, go"? Why are we going to blame that man if we are àwọn ọkùnrin kan máa hùwà kan gbà mí, ah, wo God sent lọkùnrin yẹn, ah, ó ní sùúrù, ah, èèyàn ní bọ̀dá yẹn, èèyàn ní, ó ní sùúrù fún yàwó ẹ̀, kò sí nǹkan tí ìyàwó ẹ̀ lè sọ báyìí, bọ̀dá yẹn ó máa dákẹ́ ni. A kàn máa sọ fún pé wo tún ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀. Ìgbà míì gan, ìyàwó ẹ̀ àgbá létí, ìyàwó ẹ̀ àti láyà, bọ̀dá yẹn kàn máa ní kó bó ṣe ń ṣe é sàn ṣọ́rẹ́ ẹ o. Bọ̀dá yẹn ò ní sọ̀rọ̀, á praise bọ̀dá yẹn, a ní à bọ̀dá yẹn èèyàn yìí ni o. Bọ̀bọ̀dá tó wá sọrú ẹ̀ fún, tó kíkan rí ẹ̀ fún, tó wá mú obìnrin yẹn, tó sọ̀ǹgọ̀ ẹ̀ pé kó ṣì sọ́hún, tó ṣílẹ̀kùn. Ẹ ti rí àwọn obìnrin wèrè bẹ́yẹn, àwọn náà bí ọkùnrin yẹn nínú wọn. Ọkùnrin yẹn á tún fẹ́ bọ́ta lẹ́nu ọ̀nà, ọkùnrin yẹn máa tún fẹ́ bọ́ta lẹ́nu ọ̀nà pé màá fi ẹ́ lẹ̀ pẹ̀lú wàhálà ẹ̀, pé mi ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, màá fi ẹ́ lẹ̀ pẹ̀lú wàhálà ẹ̀. Ọkùnrin yẹn á fẹ́ bọ́ta. Àwọn obìnrin àṣìtánì wọn á tún lọ dúró sẹ́nu ọ̀nà, ò lè bọ́ta. Tọkùnrin yẹn bá wá gbé ọwọ́ ẹgẹ́ bíbá ìkẹ́ni Sisi Dúpẹ́ encourage domestic violence, torí nǹkan tẹ́ máa ń ṣe nìyẹn. Tọkùnrin yẹn bá wá gbé ọwọ́, ẹni ọkùnrin yẹn èèyàn burúkú ni, but ẹ̀yin lẹ just encourage ọkùnrin kan sìn, ẹ̀yin lẹ clap fọkùnrin kan sìn tó fi gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn rá, tó tún tì láyà, tó gba létí. Ẹni ọkùnrin dáadáa ni, ẹni èèyàn yìí ni. Ẹ mọ̀ pé Ọlọ́run dá wa dọ́gba ni. And that is why I always say to us that know your partner, know your woman, know your man, know your man's limits. Má kọjá ẹ̀.